Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kú ọlá Jímọ̀ ìní. Ọlọ́run jọ̀ọ́, má ṣe lè láṣemọ nínú ìgbésí ayé wa o. Jímọ̀ olóyin, Jímọ̀ àlùbáríkà ni ó jẹ́. Ọlọ́run ò sì ní jẹ́ kí wọ́n fi irọ́ kan fi gbé wa ní gbogbo. Ah, Kàmísọ́ra Media, irọ́ ti ba ayé àwọn people yìí jẹ́. Wọ́n kàn máa ń pa irọ́ kiri orí social media ni, but well, ẹ ṣáàjì á máa wò wọ́n ràn ó ti yé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè question àbí tẹ́ ẹ̀ ń wá question tàbí tẹ́ ẹ̀ ní full detail, full details, ah ah, láì ṣe pé yóò lọ léèwé. Ẹni bá lọ léèwé, ó gbọ́dọ̀ mọ̀ pé kò tí ì yẹ kó wọn ó gbọ́ full details báyìí. So tẹ́ bá rí ibi tẹ́ bá ti rí any page, tẹ́ wá rí wọn tí wọ́n kọ ìkọkúkọ síbẹ̀, ẹ kọ̀ wù wọ́n bí òpònú, most especially ọmọ tó pe rẹ̀ ní ọmọ Ọ̀yọ́ àbí lọ àbí Ìbàdàn àbí bolópe rẹ̀ tó máa ń tọrọ jẹ kiri party oní party. Ọmọ yẹn ò ní làákàyè, ó ti yé. Èmi ò wá mọ reason tí bàbá wa Oríyọmí Hamzat tí wọ́n ṣe ń jẹ́ kọ́mọ yẹn máa wá ṣe program ní ibi iṣẹ́ wọn, torí irú yẹn ó lè kó bá ìrìn àjò bàbá wa Oríyọmí Hamzat gan. So kọ́lọ́n kó ṣàánú wa ni. So kò sí nǹkan kan, kò sí anything, àlàáfíà ni gbogbo wa wà. Bàbá àmọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, àlàáfíà náà wà. Gbogbo wa àlàáfíà la wà, kò sí anything. Gbogbo irọ́ tẹ bá wọn kẹrin rí, ẹ kò gbà pé wọ́n ń sọ tí wọ́n ní, ó ti yé. Kò sáré ní kí n tí ń lélẹ̀ nítorí ẹnu iṣẹ́ làwa wà. A kò sáré ní ká sáré ṣe live ní tókì kẹ́ lè mọ̀ pé ìdí kan pé, àmọ́ kò sí problem. Àmọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, àwọn bọ̀dá ti bí tó wà lọ́hùn, ṣé wọ́n ti dé? Ṣé wọ́n rántí bá mi gba fóònù mi bọ̀? Ah, ẹ̀yin people yìí, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ gbọ́n o. Ojú òní tẹnìkankan wa. Ọlọ́lá hìlà hìlàlà. A kú Jímọ̀ olóyin o. Jímọ̀ yìí, Jímọ̀ ìdùnnú ni ó jẹ́ fún wa. Ẹ pàdé wa lọ́jà Agbó níbi táàtù ti kí Jímọ̀ àlùbáríkà lónìí pẹ̀lú bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayílára, ìmọ̀ọ́mọ̀ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ ṣe ṣéwù bàbá àdùnnú. Ọlọ́run má ṣẹ̀já rí yín pẹ́, nǹkan ò ní ṣàlàáfíà yín. Béèyàn kan bá ronú wípé kẹ́ ẹ jábọ́ àbóhun fẹ́ yọ yín nípò, òun ni ó yọ ẹ̀mí ara ẹ̀ sọ́run, inshallah bí kò dára ti láì. Àlàáfíà ni gbogbo wa ń fẹ́, àlàáfíà yóò sì jọba nínú ìgbésí ayé gbogbo wa. Ọlọ́lá hìlá hìlá. Ẹni tí ò bá ti ronú kọ́mọ lọ́mọ ó jábọ́, àlàáfíà yóò máa jọba nínú ayé ẹ̀. Ẹni bá ti wá ronú kọ́mọ lọ́mọ jábọ́ ńkọ́, òun náà lè ní àlàáfíà, torí ọmọ lọ́mọ ò ní jábọ́. Àìní jábọ́ ọmọ ọlọ́mọ tí ò ní jábọ́ yẹn ni ò ní jẹ́ kóhun ó ní àlàáfíà, torí yóò máa dààmú kiri ni pé kọ́mọ yẹn ṣàjábọ́, kò sì ní í jábọ́. Ọlọ́run ní bí ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa kàn ní kásáré ṣe live yìí náà ni. Torí àwọn èèyàn kan máa wò pé Kàbísọ̀rá wà ní live, akọ̀sáré ṣe ni o. Ọlọ́run ní bí ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sàlámà lékún o.
Kábíyèsí, ẹ má jẹ́ kẹ́nì kankan dàárín wa rú. Mo nífẹ̀ẹ́ yẹn, yín náà nífẹ̀ẹ́ mi. Ẹ wo bó ṣe fit yín tó nígbà tẹ ẹ dénjọ́ tẹ ẹ kọ́kọ́ dé tí mo wá bá yín láàfin tá a dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ lọ wo orí péèjì The Nation. The Nation gbé síbẹ̀ báyìí ní tán ya fọ́tò èmi àti yín síbẹ̀. Ó pọ́n yín lé. Ẹ wá lé mi kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ lé, ẹ lé, ẹ lé a PhD holder kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá gbé ọmọ ẹ̀yìn ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́. Sójọ yín, kábíyèsí? Só fit yín? Kò fit yín, kò fit yín.
Àwọn ọmọ apárò tá a gbé sábẹ́ tá a gbé ọkà yóò dá, yóò dá, yóò dá, yóò dá, yóò dá. Kékeré ni kékeré gbíníjà báyìí ní ti Paraku yìí. He is just a daft. Ti Paraku yìí, ó daft ni, kò ní orientation kankan, àti ti kéwà àti tìwé àti tìgbé ìgbélé ayé, kò ní kankan. Ńlọjẹ kẹrẹ wọ́n fi ń sọ gbogbo rẹ̀ sẹ́nu ọ̀nà rẹ̀ tí gbogbo rẹ̀ fi ń jà tẹ́wọ́gbà fún òun tán bá ti lọ rí gbé bá. So ẹ má blame Paraku yìí, is daft, aláìmọ̀kànmọ̀kàn ní nínú family, kò dá. Ọ̀rọ̀ bíjà bíjà, bí ogun, bí ogun, bí ogun, bí ogun, wọ́n ti lù bọ́ sí òwò láàrin family, gbé lọ́tọ̀, ọlọ́pàá ṣe gbogbo ẹ̀. Alhaji Monsuru lọ́gbàálẹ̀ ló ṣe gbogbo rẹ̀.